Ń là fún yẹn. Ìwọ tó ń bóbìnrin tó ń bó sí òǹṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀nà àdè máa la fún ayé, máa rí glory ẹ̀, ó máa shine. Ah, ẹ̀rù ọjọ́ ìní, ẹ̀rù ọ̀la ẹ̀ ń ba ọjọ́ ìní lọ́wọ́ táwọn èèyàn ní mọ̀ ìjọ tó bá máa kásẹ̀ kúrò lẹ̀. So you have to, ìwọ tó mọtí. When I was in the hospital, yes, when I was in the hospital, it's not a fact. When I was in the hospital, the point here, when I was in the hospital, the doctor was asking me, ṣé o mọtí, ṣé o mu sìgá? And 2 years after tí mo ti fi gbogbo everything sílẹ̀ ni mo face kìíní yẹn.
Ló sọ wá ń tọ̀.
Do you understand? Ni mo face yẹ. You get the point?
Kálípẹ́ tí wàá mọ̀ kẹ́ máa fi sílẹ̀ rárá.
So definitely, nígbà tí mo kàn visit UC, máa gbọ́ ṣe, nígbà tí mo visit UCH, tí mo visit General Hospital, mo rí i pé the majority sickness tó ń ṣe àwọn eminent personalities and parliamentarians láyé, àwọn olówó people, inú ara ni.
Ẹ ó lè máa anything lè máa ṣẹlẹ̀.
Either liver, either kidney, either lungs, either everything. Láti inú, kò sẹ́ tó ti bí apá kú, kò sẹ́ tó inú. So definitely, so many things tá à ń jẹ sínú ara wa, ó ń kó bọ́ ọjọ́ alẹ́ wa tó pọ̀. Ẹlòmíì a máa hustle báyìí, ó ń hustle, bọ̀ kò fọpọlọ hustle. Tó o bá dé lọ́jọ́ alẹ́, tá a máa fowó yẹn, a máa fi wo àìsàn. Àìmọye olówó níta báyìí tó jẹ́ pé tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ lóògùn, tó bá kó gbogbo oògùn tó wà ní bọ́ọ̀sì ọ̀ tó máa kọ́kọ́ gbé mi, á fẹ́ wọ 30 lọ wọn tó máa gbé mi, torí pé kán lè live long, kán lè jèrè owó tí wọ́n ní. Ẹlòmíì.
Yeah, there's actually a surprise for you. Guess what that surprise could be?
I don't know, maybe it's a Bible.
Bible báwo? Ah, ìgbà wo lẹ fi gbólẹ̀?
Yeah, I should guess. The highest thing.
Ìgbà wo lẹ fi
So giving you a Bible is a surprise,
It's a
gbólẹ̀ tẹ́ ń lé
though.
surprise, though, yeah.
Bible kiri?
There's nothing I can do about that. At this level now, at this level I am now, I don't need to deceive anybody.
Yeah.
The only solution to my life is Almighty God. And be straightforward. I am telling you.
Oh, but this thing is shocking and surprising, though.
No, it's not shocking. It's not shocking.
But guess another thing. Guess another thing. Just can't guess.
Maybe you want to give me your car.
Ah, try guess. Guess who could this person be?
Come on.
Ẹ̀yin rí?
At this level, anything that comes my way is praise worship. Is thank God for the opportunity. What is the opportunity? What is the gift? I will just say I am very grateful. That's just it. Go. Àbí mọ́tò ni.
A brand new car.
Reba seke talaba. Can you believe this?
Yeah, what the fuck?
Ah! Àlùbáríkà ọmọ.
Yeah, this is just like a Bible.
Is it a Bible? No. There's no difference. This is Quran. No, I can't, you don't understand. Do you know why I'm saying this? This guy is wisdom. This guy is knowledge. You understand? What I'm just saying is this. The world which we are, inú ayé tí a wà, kọ́lọ́ má jẹ́ kó pẹ́ ká tó understand ara wa wípé the only solution is Almighty God. Ẹlòmíì ìyàwó ẹ̀ ló ń dààmú ayé ẹ̀. Ẹlòmíì ẹbí ẹ̀ ló fún problem. Ẹlòmíì inú àwùjọ tó wà ló ti ń rógun. Ẹlòmíì dẹ̀lélẹ̀ ẹni tó fẹ́ràn ẹ̀ jù náà ló ń ṣe. Who knows who? So the only solution is that Ọlọ́run ò sórí, Ọlọ́run ò fariwo. Ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Alhamdulillah.
Tó bá ti ń dúpẹ́, tó appreciate ẹnu ọkàn ẹ̀, the rest fìlẹ̀ tó kúlẹ̀ fún a máa ràn ẹ́ lọ́wọ́. There was a time I saw this guy was talking deep inside Quran. When Jesus was on earth, Jesus never used Bible. Jesus used wisdom from heaven. There was nothing like Bible in his hands. When Muhammad was on earth, there was nothing like Quran. Heavens, it was what come out from heaven that come out from his mouth. People start writing it down. They collated it together and start.